Ìgbà yìí Jésù padà wá ìpínlẹ̀ Gálílì, ònìyàn púpọ̀ wá pàdé rẹ̀ nítorí pé rí wọ́n ti ń retí rẹ̀. Ìgbà náà lé ọmọkùnrin kan, ìyá períkọ rẹ̀ Jáírù, ìyọ́ jẹ́ ọ̀gá ibi àwọn Júù gbé ń péjọpọ̀ gbàdúrà. Ó wá kí níwájú Jésù, á bẹ̀ á sọ fún pé rí fọ́ wá ilé tòun. Ọmọ rẹ̀ obìnrin ọlọ́dún 12 kọ̀ọ̀tún yọ ní kú lọ. Ìgbà yìí Jésù ń lọlé Jáírù, àwọn ènìyàn yí ká àhámọ́. Ọmọbìnrin kan wà bẹ́ẹ̀, ìyẹn ń ṣàìsàn ìsun ẹ̀jẹ̀ àtọ̀dún 12. Ìyẹn ó sì ti ná gbogbo ohun yọ ní ọ̀dọ̀ àwọn oníwòsàn. Ìyẹn ò kán náà ò tó àti wòsàn. Ọgbà ẹ̀yìn, á wá fọwọ́ kan etí aṣọ Jésù. Ẹsẹ̀kẹsẹ̀ ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì dúró. Jésù wá béèrè pé rí, ló fọwọ́ kàn mí? Ìgbà yìí gbogbo wọn ń sẹ́, yóò ní kò dá Jésù ohùn. Pétérù dá Jésù ohùn, á sọ fún pé rí, ọ̀gá, wò pé àwọn ènìyàn yí ẹ ká, aha ẹ mọ́. Àmọ́ Jésù sọ pé rí, ó ní ká fọwọ́ kàn mí, nítorí pé rí, mo ṣàkíyèsí pé agbára kan jáde ọ̀ràn mi. Ìgbà ọmọbìnrin náà rí pé àṣírí tòun ti tú, ń gbọ̀n, á wá kí níwájú Jésù, á ṣàlàyé wájú gbogbo ènìyàn ìtorí yóò ṣe fọwọ́ kan etí aṣọ Jésù, á sì rí ìwòsàn ẹsẹ̀kẹsẹ̀. Jésù sì dáhùn, á sọ fún pé rí, ọmọbìnrin mi, torí pé o gbà mí gbọ́, ìgbàgbọ́ ẹ ló gbà ẹ́ là, máa lọ àlàáfíà. Wọ́n tó kú ẹnu ọ̀rọ̀ sísọ, ìgbà yóò ní ẹ̀kọ́ kúrò lé Jáírù, ìyọ́ jẹ́ ọ̀gá ibi àwọn Júù gbé ń péjọpọ̀ gbàdúrà. Àwa sọ fún Jáírù pé rí, má tó yọ olùkọ́ni ẹnu, ọmọbìnrin rẹ̀ ti kú. Ìgbà yìí Jésù gbọ́rọ̀ náà, ó sọ fún Jáírù pé rí, má ṣojo, ọmọbìnrin rẹ̀ rí ìwòsàn, sá gbàgbọ́. Ìgbà yìí wọ́n délé Jáírù, Jésù ò jọ̀ fún gbogbo ènìyàn bá wọlé, àfún Pétérù, Jòhánù àti Jákì, bàbá ọmọ náà àti ìyá ọmọ náà. Jésù rí àwọn yẹn ń sọkún, á ń ṣọ̀fọ̀ ọmọ náà. Jésù sì sọ fún wọn pé rí, ẹ má tó sọkún, ọmọ náà ò kú, ó sùn lọ. Wọ́n sì bẹ̀rẹ̀ sí fún sí yẹ̀yẹ́, nítorí pé rí, wọ́n mọ̀ pé rí ọmọ náà ti kú. Jésù mú ọwọ́ ọmọ náà, á kígbe, á sọ pé rí, ọmọbìnrin mi, dìde. Ọmọ náà sì padà jí sáyé. Ẹsẹ̀kẹsẹ̀ ó sì dìde. Jésù sì pàṣẹ pé rí fún ó fún jẹ. Ẹnu sì ya ìyá ọmọ náà àti bàbá rẹ̀. Jésù tó pàṣẹ fún wọn pé rí, fún wọn má sọ ihun yọ ṣẹlẹ̀ fún ènìyàn kan.